Tóbi fún wa.
Allahu akbar.
Ọmọ aládẹ́gàn, ọlọ́mọdé ó bàjẹ́ fún yín láéláé.
Àmín.
Ọlọ́mọdé ó bàjẹ́ fún yín láéláé.
Àmín.
Ọlọ́run tó ti ní kẹ́ máa bẹ̀ aláìní
Aláìní bẹ́ẹ̀ máa yí.
سر الحق بالحق ولا أدى إلا صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
Àmín.
Ẹ jẹ́ kí gbogbo wa sọ pé Allahu Akbar.
Allahu akbar.
Ah, ah, àbí kò sáwọn tó mọ Ọlọ́run bá ń bí ni tọ́lọ́run ò sí dáadáa fún yín bí ni? Ẹ jẹ́ ká sọ pé Allahu Akbar. Ọba tó ṣe pé níwájú, lẹ́yìn, lókè, nílẹ̀, lọ́tún, lósì, kò sí nǹkan kan àfọwọ́n yìí náà ni. Ọba tó ṣe pé jíjí wa, sísùn wa, lílọ wa, bíbọ̀ wa, kò sí bá a ṣe lè ṣe tó lè tẹ́ wa lọ́rùn bí ò bá sí yọ̀ǹda Ọlọ́run ọba ń bẹ̀.
Allahu akbar.
Ọba tó ṣe pé ó lóun dá wa sáyé pé ká wá sí òun ni, àmọ́ ẹ jẹ́ kó ní kálukú wa kó máa bi rẹ̀ léèrè béèrè: ṣé wọ́n ló ń sin lọ́nù ni àbọ́lọ́ ní sìn ọ́?
Allah.
Nítorí pé bó o bá jí láàárọ̀, Ọlọ́run ọba yìí náà ló ké pè. Ẹni tó ní ẹni tó fẹ́ sìn nu òun ló ké pè pé Ọlọ́run, bí mo ti ń jáde lọ, ìmájẹ ń kàgbá kó o, jẹ́ ń lọ láyọ̀, jẹ́ ń bọ̀ láyọ̀ o. Bó o bá tún dé lálẹ́ náà, òun náà ló tún ké pè pé o mà ṣe òun tí ń lọ láyọ̀, tí mo bọ̀ láyọ̀, tí ò sí wàhálà. Ṣé wọn ló sìn àbó mi sìn ọ́?
Allah.
Ní gbogbo ọjọ́ ayé, ká máa jẹ́ni tí ó máa dúpẹ́ fọlọ́run. Nítara bẹ́ẹ̀, èmi dúpẹ́ fọlọ́run pé alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Mo tún dúpẹ́ fọlọ́run pé àkọ́kọ́, o ṣe mí ní mùsùlùmí, o ṣe mí ní mùsùlùmí lásán, torí ọ̀pọ̀ mùsùlùmí ń bẹ. O ṣe ní níyì tó dáwọ́ Ọlọ́run ọba mọ̀, tó lẹ̀ ojúṣe rẹ̀ níwájú Ọlọ́run. Ọlọ́run bá a ti wá ń ṣe yìí náà, èyí tí ó mú wa padà kúrò lójú ọ̀nà ẹ, Ọlọ́run má jẹ́ ó kó wọ Ọlọ́run.
Àmín.
Nínú àdánwò, ìwọ Ọlọ́run ọba ó sọ fún wa kó ní dán wa wò, àmọ́ èyí tí ó ga jẹ̀mí wa lọ là ń tọrọ pé kí wọn Ọlọ́run ọba má gbé fò wá. Àdánwò tí ó ga jẹ̀mí wa lọ táàfin wa máa wò pé ah, sọlọ́run yìí ń bẹ sí àbí òsì mọ́, Ọlọ́run má gbé fò wá.
Àmín.
Mo wá tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Ẹni tó jẹ pé bí ò bá sàdínábì ni, bóyá gbogbo wa ò bá má jò lórí ire tá a jẹ́ yìí. Bí ò bá sàdínábì ni, bóyá gbogbo wa ò bá má dẹni tí ń jọ́ wọn.
شمس الدعاء تاج الهدى بحر الندى لا خير إلا في اتباع محمد.
Bí o bá sàdínábì, bóyá ẹ̀sìn tá à ń sìn yìí, bóyá àbákọ̀ máa ṣe bó ti wù wá ni, tá à ní mọ̀ pé ibi ló ń kọrí sí àbí ibi ló ń kọrí sí. Ọlọ́run wọlé abẹ́rẹ́ ìkẹ́ àti ìgẹ̀rẹ́ kó máa bójú sẹ́ńdà Muhammad àtòun àtàwọn aráalé rẹ̀, àwọn sàábé àti gbogbo àwọn tábà tẹ̀lé pàṣẹ rẹ̀ títí lọ́jọ́ gbé dàrú kìyàmà.
Sallallahu alaihi wasallam. Àmín.
Bákan náà, mo wá kí àwọn àgbà tí ń bẹ lórí ìkàlẹ̀, lórí wọ́n bá pè mí báyìí nígbà mi pé kí wọ́n á sọ̀rọ̀, ẹ̀rù wa máa bà mí. Ẹ̀rù wa máa bà mí pé kí ni mò ń bọ̀ wá sọ níwájú àwọn tán ní mí, níwájú àwọn tán ní kéwù, níwájú àwọn tọ́lọ́hún yọ̀ǹda kéwù nì fún. Òṣèré orí ìtàgé ni mí, àmọ́ àkọ́kọ́ ọbẹ̀ ni pé bí mo ṣe jóṣèré orí ìtàgé tó, ìní gbàgbé Ọlọ́run ọba mi. Mi ìdẹ̀ níbi ìgbà kan fi Ìsìlámù pamọ́, ìmọ̀ tán bí mo ti ń tán yìí, àmọ́ láwọn tó ní wáàsí, láwọn tó ní gbogbo rẹ̀, àwọn bàbá lọ́wọ́ ń kalẹ̀.
Allah.
Ọlọ́run bàbá, bẹ́ẹ̀ tí ń ṣe bọ̀ látẹ̀yìn, tẹ́ẹ̀tù máa ṣe, tẹ́ẹ̀tù máa ṣe sí, Ọlọ́run ò ní jẹ́ jábọ́ láéláé, ẹ ní jábọ́ ní mọ̀ká láéláé, àpadà sí burúkú ò ní bá yín. Gbogbo bẹ́ẹ̀ tí ń ṣe tí ń dùn máwọn èèyàn nú, bẹ́ẹ̀ tí ń ṣe tí ń gbà fáwọn èèyàn, àìní ìgbàgbọ́, Ọlọ́run ò ní yóò tọ́ sí yín láéláé.
Àmín.
Wala la ilaha illallah. Bàbá mi ṣe ìpolówó làbàṣàlá àti ẹ pariwo ṣéwù dáadáa.
Ṣéwù.
Nítorí gbogbo èyí tí ń bá wí ń bì yìí, tí ń bá wí dáadáa, bàbá tí ó tutù ní ti fẹ́ kalẹ̀ yìí. Àwọn tó ní kéwù ní nì. Àmọ́ ìtẹ́mi wá ṣe yìí, kẹ́ ẹ lè mọ̀ pé bó o tó ṣèlè, bó o bá ń bẹ́ bí máa wò mí náà bákan. Pé bóyá mò ń bẹ lára wọn, àmọ́ ìsín ń bẹ́. Àmọ́ níwọ̀nba ìmọ̀ wí tí àwọn àgbàlagbà ní kí n wí, ẹnu wọn náà ní ti wí. Mo wá kí gbogbo àwọn bàbá mi pátápátá tí ń bẹ lórí ìkàlẹ̀, látòrí bàbá mi pátápátá, Aláàjì Yínká Quadri ẹ, látàyé ọjọ́ tẹ́ ti mú mi nì, tẹ̀sí ń rèmí rèmí tẹ̀jẹ̀ jáwọ́, Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn náà jábọ́ láéláé. Gbogbo àwọn ọ̀gá mi pátápátá, ọkùn Sáyídì ẹ, bàbá mi tó kọ́kọ́ mú mi láti ilẹ̀ pẹ́pẹ́pẹ́ ọ̀làsíkò ẹ, Tí bá bẹ̀rẹ̀ sí dárúkọ yín kò máa dárúkọ lọ ni Ọlọ́run ọwọ́ ìbànújẹ́ òní kan oníkálukú wa. Ọ̀gá mi ti máa ń wò lójú gbogbo ìgbà, Ibrahim Chatta, nígbà mo gorí bí àwọn náà wọlé, mọ́ ń wò ó, mọ́ ń wò ó, má ti bá tún ti wò wọ́n tó bá ti ń àti mọ̀ béèrè pé ọjọ́ wo ní ń da báyìí náà. Ọlọ́run àpárá sí burú òní bá yín láéláé. Ọlọ́lá yìí láyé lọ́la. Ẹ wo kékeré ní sọ ọ̀rọ̀ ṣókí báyìí náà ni kí gbogbo wa pátápátá korokoro tá wà ń bí ká máa rántí pé bó bá dọjọ́ kan, gbogbo ohun tó bá gbórí ilé ayé ṣe pátápátá gbogbo gbogbo rẹ̀ náà ló ń jábọ̀ fọlọ́. Kò sí àní-àní ń bẹ̀, ohun tó bá ṣe náà ló jèrè rẹ̀. Ká wá máa wo àpẹẹrẹ bàbá tá a ti torí gbogbo tá a ti torí wọn ti gbogbo wá jòkó lẹ́yìn ọ̀rọ̀ wọn náà láà padà fi ṣe wá àsìkò oníkálukú wa, nítorí tí bàbá ò bá ṣe dáadáa lánàá ni èmi tí gbogbo wa jòkó nítorí tiwọn yìí àní jòkó rẹ̀. Ẹ ti rẹ́ni tó ṣàbúrú ní gbogbo ọjọ́ tó fi wà láyé táwọn èèyàn wá jòkó tán láwọn fẹ́ ṣe remembrance rẹ̀ kéèké kò wọ́pọ̀ afáàmì.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم.
Eléyìí láti bá gbogbo wa sọ̀rọ̀ lónìí. Adáwọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn látara alẹ̀.
منها خلقناكم.
Adáwọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn pẹ̀lú iyẹ̀pẹ̀. Adáwọ̀ ọmọ ẹ̀dẹ́ ènìyàn látara alẹ̀. A ṣe gbogbo ìṣẹ̀dá àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn látara alẹ̀. Àwa bí sí ẹ lára pé kú máa bẹ máa jẹ́ bẹ́ẹ̀, o sì bẹ̀rẹ̀ sí í jẹ́ èèyàn.
منها خلقناكم وفيها نعيدكم.
Ọmọ ẹ̀dẹ́ ènìyàn tá a dá látara alẹ̀ yìí náà, nígbà táwọn ọlọ́wọ́n bá tún máa ṣe bá a ṣe tó, àtúnjẹ́ kó jẹ́ pé orí ilẹ̀ tá a ti dá ọ yìí náà, orí ilẹ̀ náà la tún jẹ́ kí wọ́n ọmọ ẹ̀dẹ́ ènìyàn bẹ̀rẹ̀ sí gbé.
ومنها نخرجكم.
Ìwọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó máa rántí pé orí ilẹ̀ tó gbé yìí náà, ọjọ́ tó o bá tún ṣe tán, tó o ṣe gbogbo ohun tó ṣe tán láyé, máa rántí pé orí ilẹ̀ yìí náà láti padà ṣe ọ sí.
تارة أخرى.
Tó bá tún wá dọjọ́ ìgbéda àlùkìyámọ̀, kò sí àní-àní kan bẹ̀ tó o túmọ̀ pé inú ilẹ̀ yìí náà láti ti padà bí ọ̀dọ́.
منها خلقناكم وفيها نعيدكم.
Máa bira rẹ níbèrè gbogbo ìgbà tó fi wà lórí ilẹ̀, kí ló gbórí ilẹ̀ wọ́n.
ومنها نخرجكم تارة أخرى.
Ìwọ alágbára tó jẹ́ pé gbogbo agbára ní bẹ lọ́wọ́ rẹ, kò sẹ́ni tó ò lè sọnù láyé. Ìwọ àrọ̀nì tó jẹ́ pé bó o bá sọ pé ó yá o ò ní dọ̀la, kò sì ní dọ̀la. Ìwọ tó jẹ́ pé gbogbo nǹkan pátápátá yóò bá wájú rẹ kọjá kéèyàn tó lè soríire, báwo ló ṣe lò náà? Máa bira rẹ níbèrè.
منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم.
Ìwọ tó jẹ́ èèyàn ńlá, ìwọ tó jẹ́ èèyàn ńlá, mélòó làwọn nínú àwọn tí ń tẹ̀lé ẹ ló ti tara ẹ dìde nítorí tọ́lọ́wọ́ àtàlẹ́bí?
تارة أخرى.
Ṣé bí wọ́n ṣe dìde nì, ṣé bẹ́ẹ̀ náà nínú rẹ̀ ń dùn pé kí gbogbo àwọn ọmọlẹ́yìn rẹ̀ náà dìde? Àbí wọ́n lè téèyàn ò bá kú, àbí béèyàn bá kú, tó bá ní kí ló pa, wà ní kú ló pa. Àmọ́ wọ́n fúnra ara rẹ̀ béèrè lọ́wọ́ ara rẹ̀, ṣé kò ṣe pé wọ́n ti pa sáyé kíkú tó dé?
Allah.
Ṣé ò tí ì pa sáyé kíkú tó dé fúnra rẹ̀? Máa bira rẹ̀ léèrè. Nítorí ẹni tó jẹ́ pé ẹjọ́ ṣiṣẹ́ kan náà ni àsìkò wá tó, ọbẹ̀ gbé oore kan fóun, àmọ́ yóò òun ó gbọ́dọ̀ rẹ kọjá kó tó dọ̀dọ̀ ẹni náà. Àmọ́ àgbà tó gbọ́dọ̀ rẹ kọjá tó béèrè pẹ̀lú náà, ó ti bá tiẹ̀ jẹ́. Oore wọn ò wá padà dọ̀dọ̀ rẹ̀, ebi wá pa, ó wá kú torí Ọlọ́run. Ṣé ikú Ọlọ́run ló pa àbí wọ́n fúnra rẹ̀ ló ṣe ló wà yìí pàtó nínú ikú tó pa òun?
منها خلقناكم.
Ó ti wá dàgbé pé ẹni tó pa nì, ìwọ tó pa, ó padà kú.
وفيها نعيدكم.
Ẹni tó pa ó ti kú. Àmọ́ máa rántí, máa rántí ní gbogbo ògbà, ní gbogbo ògbà pé kò sí ohun tó ṣe láyé tó ní kéré rẹ̀.
ومنها نخرجكم تارة أخرى.
Sórí ilẹ̀ yìí náà ló ti ń ṣe bàṣàbàṣà bó ti wọ̀ yìí náà. Sórí ilẹ̀ yìí náà ló ti ń ṣe bálabàlà bó ti wọ̀ yìí náà. Ìwọ ló mẹni tí ò dáa, ìwọ ló mẹni tí tiẹ̀ ò lè dá láíláí, ìwọ ló mẹni tó jẹ́ pé níwọ̀nba ìgbà tí mo bá fi wà láyé, àwa láì kò ní lọ. Ó máa bíra rẹ léèrè, kò ní lọ. Tí ò bá lọ, tí wọ́n bá kọ́kọ́ lọ ńkọ́?
Allah.
Nítorí ó ṣeé ṣe pé ìwọ tó ní ò ní lọ, ìwọ náà ló kọ́kọ́ lọ.
Allah.
Tún máa rántí pé gbogbo ìgbà tó o bá dúró sórí ilẹ̀ yìí, mọ́ ọjọ́sẹ̀ mọ́lẹ̀, mọ́ ṣe lẹ̀ bó ṣe wù ẹ́ o, Mọ sọ fúnlẹ̀ pé orí rẹ burú. Tẹ̀bọ́n tó bá kú tán tẹ̀bí inú lẹ́wọ̀n ní òsì ọ̀sí.
فمن فمن يعمل مثقال ذرة خيرا يره.
Ó kábàámà. Kí ni tó ń gbélé ayé ṣe gan-an? Ó gbàgbé nǹkan tó Àlùkùránì sọ ni. Ó gbàgbé nǹkan tó lọ sọ nínú Àlùkùránì pé kódà kó o ṣe oore kó má ju ọmọ náà kú báyìí lọ, wà láì wá ó kó èrè rẹ̀ lọ́dọ̀ lọ.
فمن يعمل مثقال ذرة خيرا يره.
Jẹ́ kó máa ró nínú aka yìí ẹ pé kò sóore tó o ṣe tó gbé o. Kò sí nǹkan rẹ̀ kan tó o ṣe tó gbé. Bó o bá jèrè rẹ̀ láyé, ó jèrè rẹ̀ lẹ́kìá.
ومن يعمل مثقال ذرة شرا يره.
Ìwọ tó dẹ̀ jẹ́ pé ìwọ gangan ló jẹ́ kó máa pè níbi gbogbo ìran bí pátápátá ló kú lápò rẹ̀. Bó o bá ń jáde, ó jáde pẹ̀lú bí ni pé Ọlọ́run á jẹ́ kí ọkọ sàgbákò délé ní kí lè sàlábà rẹ̀. Ayé rẹ̀ lè bàjẹ́ láéláé. Àtọ̀ òkú oríire o, ó kó èrè rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Jẹ́ kó máa dún nínú làákàyè ẹ pé ayé tá a wá yìí náà, ọjà màní. Ọlọ́run mọ̀ mọ̀ ràn gbogbo wa wá sọ́jà ni. Tó o bá wá, tó o bá nájà tán, ṣèbí ó padà lọ ilé, tó o bá délé, gbogbo ohun tó rà lọ́jà ó fẹ́ tú kalẹ̀. Ó wò bóyá dáadáa ló rà bíbí ló rà. Ìwọ fúnra ara rẹ ó mọ̀. Ìwọ fúnra ara rẹ ó mọ̀ nítorí ẹni tí ń ṣe bí mọ̀. Àmọ́ ìhun tí Ọlọ́run bọ́ bá fi ju ẹni tí ń ṣe bí lọ ni pé kò mọjọ́ tọ́lọ́run ó dé. Yóò máa wò pé jẹ́ kí n mọ̀ ṣe lọ. Kọ́lọ́run tó dé yín tútù bá. Bí tútù bá ò bá dé bá wọn kọ́ kọ́lọ́run tó dé.
فإنما المرء حديث بعده.
Wo ọ̀rọ̀ ní gbogbo wa yóò padà dà. Ọ̀rọ̀ pátápátá ní gbogbo wa ó padà dà. Bó o bá yé ṣeré, ó dọ̀rọ̀, ayé ó sọ̀rọ̀ rẹ̀. Bó o bá yé ṣe bí, ayé ó sọ̀rọ̀ rẹ̀. Ìwọ wá bira rẹ léèrè, èwo ni wọ́n fẹ́ gbìyànjú láti ṣe?
فكن حديثا حسنا لمن
Ẹ
فكن حديثا حسنا لمن
Bá pẹ́ láyé ó dìtàn, àìpẹ́ láyé wa ó dìtàn, ẹ ṣe jẹ́ ká gbìyànjú ká lè dìtàn rẹ̀. Kẹ́m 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 ní oníkálukú lé. Wọ́n bá bẹ̀rẹ̀ lọ́wọ́ rẹ̀ pé ah, ó ti kú, wọ́n ní kẹ́m ọmọ ọdún mélòó ni? Ọmọ ọdún mélòó ni tó fi lọ? Ilé mélòó ló kọ́? Mọ́tò mélòó ló rà? Ihun tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ wá lé nínú ayé nù ni. Kò dàbí àwọn bàbá yìí, kò dàbí àwọn bàbá tó wà kálẹ̀ yìí tó jẹ́ pé kéyìfà lọ̀rọ̀ wọn bá dé. Báwo ni mo ṣe fẹ́ lo ilé ayé yìí? Kò ṣe pé báwo ni èrè tí mo fẹ́ jẹ nínú ayé, báwo ni mo ṣe fẹ́ lò ó tó jẹ́ pé àrọ́mọdọ́mọ mi, àrọ́mọdọ́mọ mi yóò máa bá a.
فإنما المرء حديث بعده.
Tí bàbá ò bá lo kéyìfà pẹ̀lú ilé ayé wọn, tó fi lo gbogbo ayé, tó fi jáde láyé. Irú eléyìí tí 220 ṣe fún bàbá lẹ́nu kò ní ṣeé ṣe.
فكن حديثا حسنا لمن وعى. فكن حديثا حسنا لمن
Tó bá jẹ́ pé ayé ni bàbá wá, ayé nìkan ló wá, tí wọn ò para wọn mọ́, tí wọn ò sọra wọn nù láti wá wọn lọ́hùn, wọ́n lè fọ lọ́hùn wọn àwọn ọmọ. Ẹjọ́ ta ni ó kú tí ò rọ̀ wọn sẹ̀yìn òun bí 220 ṣe sẹ̀yìn bàbá yìí?
فإنما المرء حديث بعده.
Ẹni bá tí bàbá ṣe nì tó jẹ́ pé wọ́n ráyé sá. Kò ṣe pé gbogbo òun àbá pátápátá ló ní ohun tó lè fi lórí ayé.
Allah.
Nǹkan kan làbá ò lè bínú ṣe. Nǹkan kan lè èèyàn ò lè bínú ṣe láyé. Kágbàlagbà bínú kó lóun ó dọ̀mọdé, àbí kọ́mọdé bínú tó lóun ó dèdè dàgbà. Àmọ́ gbogbo nǹkan tó kù láyé ló ń bínú ṣe. Èèyàn bínú lólówó. Èèyàn bínú dépò ọlá. Kò sí ohun téèyàn ò lè bínú ṣe. Àmọ́ kò kágbàdé kó lóun fẹ́ dọmọdé, àmọ́ kọ́mọdé dé kó lóun fẹ́ dédé dàgbà, kò ṣeé bínú ṣe o. Gbogbo ẹ̀ làwọn bàbá bàbá yìí ní lọ́wọ́. Wọ́n bá fẹ́ pa gìrì lólówó láàrin oṣù 2, kò jẹ́ wọ́n ní kẹ̀kẹ́, wọ́n jòkó yàrá wọ́n sá, Ọlọ́run sì gbọ́. Àmọ́ wọ́n rò bẹ́ẹ̀ pé tó bá jẹ́ òun ìyẹn nìkan la fi hàn gbogbo àwọn ọmọ ni. Ẹ jọ, ṣé Ìsìlámù yóò dùn bó ti dùn lẹ́ni? Ṣé ẹ̀yin bàbá ó dùn bó ti dùn lẹ́ni? Wọ́n bira rẹ o, kò sí bó ṣe lè fáyìn tó láyé kó o fáyìn tọ́run kíwà rẹ má ta. Yorùbá tó níwà lẹ̀sìn wọn máa ṣe mistake. Àìmọye èèyàn ní òkú sí mọ́ṣáláṣí, inú rẹ̀ sì kú. Nǹkan 12 tọ́lọ́ ní a ṣe kó tó di pé kírun tẹ́mi ọlọ́wọ́ ọgbọ́n ògbà ṣó mọ́ ṣó ń ṣe sá. Àbọ̀kọ̀rọ̀ pé ká lọ mọ́ṣáláṣí ká larí mọ́lẹ̀ ká kírun Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, ìyẹn nìkan ló fi mọ̀ yẹn mùsùlùmí, ó sì àgbákò. Ó gbà pé ó ti ṣe orí ibú exercise.
Ó sì ń lọ kírun. Àwọn èèyàn mọ̀ ẹ́ ní mọ́sálásí gbò wá. A ní àpò kí ń mèsì rùn, ẹ bèrè wà tí wù. Ó ń lọ mọ́sálásí lójoojúmọ́, àmọ́ èèyàn ò lè soríire ládùúgbò rẹ̀. Kó o má pàtì ẹ̀jẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ pé oríire kí ló ṣe eléré ibú mà ní ẹ ó máa tó tẹ́ shopping and smiling ní báyìí. Ah, má bíra rẹ léèrè ọjọ́ tí kò dé.
فكن حديثا حسنا لمن
Kí ni ó kà mú ẹ lọ́wọ́? Kí ni ó kà mú ọ lọ́wọ́? Kí ló máa ká mú ẹ lọ́wọ́? Máa bíra rẹ léèrè, máa bíra rẹ léèrè, torí kankan ní mo ń dẹ́rù bèmí o. Mo sì máa ń wí gbogbo ìgbà Ọlọ́run, nítorí ẹ jalla jalalu, kò sára tí Ọlọ́run ọba ò lè dá. Èyí ó ti máa ṣe dáadáa bọ̀ gbére, yóò sì kú díẹ̀ gbogbo wọn Ọlọ́run ọba, Ọlọ́run ó sì dá gbogbo ẹ̀rọ mọ́ lọ́wọ́, yóò sì sọnù. Òun náà ló dá gbogbo ìṣẹ̀mí tó dànù, òun náà ló dá jẹ̀mí tó jẹ́ pé láyé ń bí bẹ́ẹ̀ bá rí ẹ lólórí ibú ni, ẹni àdáadáa ni, àmọ́ lọ́dọ̀ èmi Ọlọ́run ọba, ó lẹ́yìn ikú èmi Ọlọ́run ọba ni. Ìwọ ò lè mọ̀. Ó sì dáwọn ọ̀sẹ̀ mi kan tó jẹ́ pé láyé ń bí ọlọ́lá ni wọ́n o, olówó ni wọ́n, gbogbo ìran dáadáa pátá ni wọ́n máa kà mọ́ wọn, àmọ́ lọ́dọ̀ èmi Ọlọ́run ọba, àgbákò ni, olórí ibú ni. Òun Ọlọ́run ọba náà ló dáa. Ó sì dáwọn ọ̀kan bẹ́ẹ̀ tó jẹ́ pé láyé ń bí dáadáa ni, tó bá padà dọ́dọ̀ èmi Ọlọ́run ọba náà, bákan náà ni wọ́n rí.
Allah.
Òun yìí kan náà ló ṣẹ̀dá àwọn tó jẹ́ pé láyé ń bí ìran ọlọ́lá ni, ìran ọlọ́lá ni, ìran ọlọ́lá ni, wọ́n tún padà dọ́dọ̀ èmi Ọlọ́run ọba, bákan náà ni.
Allah.
Irú rẹ̀ látọrọ Ọlọ́run bá ṣe aláì jẹ́ kí gbogbo rẹ̀ kárí wa.
Amen.
Wọ́n máa bira rẹ̀ léèrè ṣókí tí ń fi mọ́ lọ. Yẹ ẹ̀mí ara ẹ̀ wò, kí ni ohun tó ń ṣe? Èmi máa ń sọ́ngbà wípé the best religion is your conscience, bí Islam ṣe kọ́ wa nù. Islam tó ní wọ́n ní innamal a'malu binniyah, tó tẹ́mi ẹ bá mọ́ ó dáadáa yóò mọ̀ ọ̀rùn. Action shall be judged according to intention. Ní tó túmọ̀ sí pé conscience yẹ gangan làkọ́kọ́, conscience yẹ nì làkọ́kọ́. Ṣé gbogbo ẹni tó ń ṣe oore ládùúgbò rẹ, ṣé gbogbo wọn nínú rẹ ń dùn sí?
Allah.
Ṣé gbogbo ẹni tó ń ṣe dáadáa ládùúgbò rẹ, ṣé gbogbo rẹ nínú wọn ń dùn sí? Ṣé gbogbo ẹni tó dìde látara rẹ, ṣé inú rẹ ń dùn sí bó ṣe dìde ṣá? Mo rántí, nítorí ọjọ́ tó o bá lọ tán lórí ilẹ̀ tó ti ṣe gbogbo ìran aburú nì, rántí pé orí ilẹ̀ wọn ni wọ́n padà gbé ọ sí o.
Allah.
Orí inú ilẹ̀ wọn náà ló ti bẹ̀rẹ̀ sí jẹ́ṣẹ́, ni wọ́n ti bẹ̀rẹ̀ sí béèrè lọ́wọ́ rẹ̀ báwo ló ṣe lórí ayé, kò bá ṣe tó kọ́ lọ́rùn. Inú rẹ̀ ni wọ́n ti báwo ló ṣe lórí ayé, níbo ló ti bá Islam, níbo ló fi sí. Tó bá tún dọjọ́ gbẹ̀dẹ̀ àkìyàmọ̀, tẹ́nì kankan ò ní dẹ́nì kankan mọ̀, ìyá ò ní mọmọ, bàbá ò ní mọmọ, ọkọ ò ní mọ̀yàwó, oníkálukú á wà nínú wàhálà àti ìdààmú lọ́jọ́ náà, àfiwọ́ tó bá jẹ́ pé òun rí sí dáadáa.
Allah.
Mọ́ ọ rántí o, ọjọ́ tó bá wọnú ilẹ̀, bó o lọ́lọ́wọ́ ti sọ̀rọ̀ rẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun.
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ọgbẹ́ Ọlọ́run bá tóbi.
Allahu Akbar.
Gbogbo ẹni tó bá gbádùn ọ̀rọ̀ sí tí àbá wa ṣe, kó bá mi gbé Ọlọ́run bá tóbi.
Allahu Akbar.
Aláàjì wa Yínká Quadri ládàgbà, wọ́n ná oníwàásí lówó, ọlọ́mọdé ó bàjẹ́ fún yín láéláé.
Àmín.
Ọlọ́run ó ṣàlékún àlùbáríkà fún yín. Ọlá Ànábì wa Muhammad. Ẹ jẹ́ Yorùbá Ànábì.